Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí wa, mo kí wa lápapọ̀. Tó fi dé diaspora, àwọn tó wà lẹ́yìn odi, tó wà nílùú òyìnbó, tó wà nílẹ̀ Haúsá, gbogbo ibikíbi tó bá lè kọ́ ọmọ Yorùbá wà, mo kí wa wípé ẹ káàárọ̀, gbogbo ilé ńkọ́? Àsìkò tó bá lọ́run bá tún wá ní pé ó fi bá oníkálukú ní oríṣiríṣi ààyè, oríṣiríṣi orílẹ̀-èdè tí oníkálukú bá wà, mo tún fi àsìkò náà mo fi kí wa. Ẹ ṣé gan, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, a ò ní rógun, a ò ní rí wàhálà. Òun ló mú wa jáde ní gbogbo ìgbà, ló mú wa sọ ohun tí ojú ń rí, ló mú wa ń sọ ohun tí a rò pé ó yẹ bí ó ti yẹ kó rí, lábẹ́ bó ti yẹ kó rí, láti fi jẹ́ wípé kí ogun kó má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Pàápàá jùlọ pẹ̀lú akitiyan awuyewuye ọ̀rọ̀ lórí oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tí kàtàkàtà wà lórí rẹ̀ wípé Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, pé kò kí ń ṣe ààyè rẹ̀ ló wà. Ọ̀pá àṣẹ tó mú dání yẹn, pé kò ń sóun ló yẹ kí ọ̀pá àṣẹ yẹn wà lọ́wọ́ rẹ̀. Àwọn ẹbí Ayílára wọ́n ti dìde, wọ́n ti kẹ́hùn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wípé àwọn ọmọ Lèmọ́mù Yunus Taliat, àwọn ọmọ rí o, wọ́n kàn wá fi kún àwọn ni. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí wọ́n dẹ́ lò fáwọn á, Ọlọ́run ti ní kí wọn ó tó àṣírí ara wọn, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Ó wá kú kí Lèmọ́mù Yunus Taliat pẹ̀lú bàbá àṣàlẹ̀ rẹ̀, Alhaji Monsuru Bàbá Èjìdé, kí wọ́n wá ronú, kí wọ́n ronú, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n ronú pàwàdà. Gbogbo ẹ̀dá tó bá ṣẹ̀ṣẹ̀ gbé, gbogbo ẹ̀dá tó bá ṣe àṣìṣe, tó wá gbà wípé òun ṣe àṣìṣe, wàláhì tàláhì sùnmọ́bìláhì làṣìláìláhìlá wà, àwọn àfáà náà ló máa ń sọ ọ́. Nítorí wàá fi múyàn ṣẹ̀, ara ẹ lọ́sẹ̀ ni, Ọlọ́run lọ́sẹ̀ ni, èèyàn lọ́sẹ̀ ni, tó wá fi sọ jáde wípé o ṣàṣìṣe báyìí, kọ́lọ́run ọba kó dáríjì ẹ́. Àwọn tó ṣẹ̀ sí yẹn gangan kí wọ́n dáríjì ẹ́. Gbogbo àwọn tọ́rọ̀ bá wá kàn pátápátá látòrí ọba ìlú, àpèrè tìlú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, lábẹ́ bàbá wa HIN Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pé ká dáríjì yín o. Gbogbo àwọn olóyè pátápátá, gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, torí pé ẹjọ́ tó wà nílẹ̀ yìí ó ti kọjú ẹjọ́ mùsùlùmí nìkan. Àtàwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àtàwọn tó jóníṣẹ̀ṣe, ẹ̀mí oníkálukú ń ṣe túpetúpe ni. Torí wípé gbólóhùn tó jáde láìpẹ́ yìí wípé gbogbo Ògbómọ̀ṣọ́ pátá orí gunpowder ní ẹ jókòó lé and anytime ló lè explode. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn lágbára gan fa, ọ̀rọ̀ yẹn ní weight, ọ̀rọ̀ yẹn lágbára gan. Àdúrà ní gbogbo wa wá ń gbà. Mo fi sọ wípé ó ti kúrò lọ́rọ̀ mùsùlùmí nìkan. Torí pé Lèmọ́mù Yunus Taliat bẹ́ẹ̀ ṣe ń wo ẹ̀mí rẹ̀ yí, ẹ̀mí rẹ̀ yí gan o, ẹ̀mí rẹ̀ yí gan, ẹ̀mí rẹ̀ yí gidi, ẹ̀mí rẹ̀ yí gan, mi ní tàn yín. Ntọ́ wá wà lọ́kàn rẹ̀, ntọ́ gbójúlé, ntọ́ fẹ̀yìntì ní òyò ń kálukú. Àṣìlè pé òyò ń kálukú yé mi lèmi ọ̀ sọ, kò yé èmi rárá. Ìní àwa fi ń jáde gbogbo ìgbà, là ń sọ bó ti lábẹ́ bó ti yẹ kó rí, là fi ń sọ bó ti yẹ kó rí. Bẹ́ẹ̀ ni kógun ọmọ bá ṣẹlẹ̀, kí wàhálà ọmọ ṣẹlẹ̀ láàárín ìlú. Gbólóhùn yìí lágbára gan lójú ẹni tó sì sọ ó fúyẹ́. Gbólóhùn yìí lágbára gan, ó ní òrìn. Kódà gbólóhùn tí èèyàn gbọ́ téèyàn ò ní lè sùn àsùnwọra mọ́ ni. Gbólóhùn téèyàn máa gbọ́ tó jẹ́ wípé èèyàn ò ní lè pẹ́ ń ta lọ títí. Gbólóhùn téèyàn máa gbọ́ téèyàn ó máa rò lọ wípé àbógun ti fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ni, kó má jẹ́ wípé Lèmọ́mù àgbà Yunus Taliat òun ni wọ́n fẹ́ lò láti fi bẹ̀rẹ̀ ogun nílẹ̀ Yorùbá pẹ̀lú gbólóhùn tó gbé kalẹ̀ yìí. Gbólóhùn yìí lágbára, kò sẹ́ni tí ó ṣẹ̀rùbà, ó ṣẹ̀rùbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó ṣẹ̀rùbà yẹn o wípé gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá àtàgbègbè rẹ̀ wọ́n wà lórí gunpowder, wọ́n jókòó lórí gunpowder and anytime ló lè explode. Ẹ jẹ́ ká yànnà láàárín yẹn díẹ̀ ká tó máa lọ. Kí ni wọ́n ń pè ní kéèyàn ó sit lórí gunpowder, kéèyàn ó jókòó? Ó dàbí ẹni wípé ìyẹn gbàpótí kalẹ̀.
Ẹnìkan wá jókòó lórí rẹ̀, àbí wọ́n gbé tírè, káfi tírè yẹn wé máàpù Ògbómọ̀ṣọ́. Wọ́n wá kó àwọn àgbàdo, ọkà bàbà, jéró, wọn kó sínú rẹ̀ ká fi represent oríṣiríṣi èèyàn tó wà nínú rẹ̀, kó wá pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Kó wá gbé lé orí àpótí. Àpótí yẹn gangan kó wá jẹ́ pé ní Lèmọ́mù Yunus Taliat ń ló fi ń yé wa wípé òun gangan ni gunpowder. Kí ni à ń pè ní gunpowder? Ẹ̀tù ìbọn, ẹ̀tù ìbọn. Ó wà lórí ẹ̀tù ìbọn. Ẹ wá rí wípé tá a bá wò dáadáa, ẹ tẹ́ ń pè lẹ́tù bóyá ṣe kékeré o. Kódà bí mo ṣe ń wò gan-an, bí ìbá jẹ́ pé àwọn tí ìjọba bá fún láṣẹ, àwọn tí ìjọba bá fún láṣẹ láti wí pé kí wọ́n máa ṣe, àwọn tí ìjọba bá fún láṣẹ láti wí pé kí wọ́n máa tà á, àwọn tí ìjọba bá fún láṣẹ láti wí pé kí wọ́n máa rà á, ni wọ́n lè rí kinní yìí lójú. Ní wọ́n lè máa rí i lójú. Àwa tí ìjọba ò bá wá fún wa láṣẹ wípé ẹ má débẹ̀ o, even àwọn tí wọ́n fún láṣẹ yìí gan tún níbi tí òfin yẹn dè wọ́n mọ́. Ká wá pa àwọn tí ìjọba ò fún láṣẹ rárá, ṣe rí wípé bóyá la fi lè fojú kàn. A kàn máa gbọ́ pé ẹ̀tùbọn, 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 gunpowder, gunpowder. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lẹ́nu Lèmọ́mù àgbà, Lèmọ́mù Yunus, Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, tó ní wípé gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá àtàgbègbè rẹ̀ wọ́n jókòó lórí ẹ̀tùbọn. Anytime ló sì lè laná gbà ó. Anytime ló lè laná gbà ó. Anytime ló lè iná lè jáde ńbẹ̀. Bí iná bá wá jáde níwájú Ọlọ́run ọba àtènìyàn, ṣé ẹ̀tù ṣe téèyàn fi ṣeré? Ṣẹ́tù wà òfin ṣe téèyàn fi ń ṣàwàdà? Ṣé ẹ̀tù wà nínú téèyàn fi ń júwe nǹkan rere kíyàn wá pé gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá ó wà lórí ẹ̀tùbọn? Ṣe rí i pé ọ̀rọ̀ tí ó yẹ kí gbogbo àwọn aláṣẹ ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn tó di ìlú Ògbómọ̀ṣọ́ mú, àwọn agbófinró, àwọn ìjọba wa yìí, ọ̀rọ̀ tó yẹ kí wọ́n fura sí gidi nífa. Kì í ṣe ní tá a kàn lè fetí gbọ́, tá a pa gbọ́ nǹkan kan. Kò ṣe ní tí a lè fetí gbọ́ tá a sọ wípé àwàdà ni wọ́n ń ṣe. Kò ṣe ní tí a lè fetí gbọ́ tá a sọ wípé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ṣe sì mọ̀ pé ibi tí ayé dé lónìí yìí, ẹ má jẹ́ ká tanra, kò sọmọdé, kò ságbàlagbà o. Kò sí ọmọdé, kò ságbàlagbà. Tá a bá wá àwọn ọ̀daràn míì tí wọ́n bá mú wọn báyìí níṣẹ́ ńláńlá tí wọ́n lọ ṣe, iṣẹ́ tó jẹ́ pé èèyàn kọ̀ hà wípé àwọn tó jágbófinró gan-an, èrò kan lè ṣe irúṣẹ́ báyìí. Tẹ́ sì rí civilian, ẹni tí èso ọlọ́pàá, tí èsì sọ́jà, tí èsì navy, tí èsì air force, tí èsì custom, tí èsì vigilante, tí wọ́n sì lọ wá nǹkan olóró, àwọn ìjọ olóró, tí wọ́n sì lọ dojú kọ ilé owó tàbí wọ́n lọ dojú kọ ọjà ńláńlá láti máa gba owó lọ́wọ́ wọn. Kì í ṣe kékeré o. Ẹ má jẹ́ ká tanra wa, kì í ṣe kékeré, kì í ṣe àwàdà. Ẹni ó bá wá rí ibi tí àwọn agbófinró wa pẹ̀lú àwọn ọ̀daràn tí wọ́n ti kọjú síra wọn, tí wọ́n ti ń ta ìbọn, yóò mọ tí wọ́n ń pè ní gunpowder, yóò mọ tí wọ́n ń pè lẹ́tùbọn. Kọ́lọ́ má jẹ́ ká rí àgbákò tí ń bẹ ń bẹ̀. Kọ́lọ́ má jẹ́ ká rí àgbákò tó wà ń bẹ̀ o. Kọ́lọ́ má jẹ́ ká rí àgbákò tó wà ń bẹ̀. Níbi àyè fíìmù àwọn ọmọ Ìgbò tá a máa ń wò gan-an, bí wọ́n ṣe máa ẹ́ rí i pé fíìmù tiwọn ó ṣe lórí ìfẹ́ àti à ń jalè. Méjèèjì ń lọ kọ́mọ̀ jù, ló fi bẹ́ẹ̀ pọ̀ jù níbi fídíò wọn tá a máa ń wò, níbi tíátà wọn tá a máa ń wò. Ẹ rí i pé bí wọ́n bá ti lo ìbọn, àgbákò ni o, àgbákò ni o. Gbogbo fíìmù yẹn kì í rọ̀ látòkè délẹ̀, yóò le ní kókókó. So kí ló sì wà lọ́ndà ìbọn? Ẹ̀tù àti àyà náà ni. Ẹ má jẹ́ ká tanra wa. Méjèèjì kì í ṣe tí yẹn kàn lè fẹnu fẹ́rẹ́ pé tí wọ́n fi bá ìlú kan ṣàwàdà àfi fi bá èèyàn ṣàwàdà. Ó lágbára. Ọ̀rọ̀ yẹn gba àkíyèsí gidi, ó gba ìfurasí. Tẹ́ bá wá wo ẹ̀mí ẹni tó sọ̀rọ̀ náà, ẹ̀mí ìgbéraga wà fún un. Ìyẹn Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat. Ẹ̀mí ìgbéraga ó wà fún un gidi. Ẹ̀mí ìgbéraga wà fún un tí èsì kékeré. Ẹ̀mí ìjọra ẹni lójú ó wà fún Lèmọ́mù àgbà Yunus Taliat gan. Kì í ṣe pé a fi ń bàjẹ́, kì í ṣe pé a fi ń pọ́nlé. Bá a ṣe ń wò pẹ̀lú wa rẹ̀, Ẹ̀mí àfojúdi, kéèyàn gbogbo bó ti lè wù kéèyàn ó tóbi tó, tẹ́ bá dúró wájú rẹ̀, èèyàn ènìyàn ò já mọ́ ìkankan. Pàápàá jùlọ ọlọ́lá wa, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá táyé ọ̀yẹ́ wọn títí táyé ìparẹ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, HIM Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Bàbá yóò jọjú, bàbá yóò jọjú rárá o lọ́wọ́ Lèmọ́mù àgbà Yunusa Taliatu. Ẹ rí i wípé ó ti sọ bàbá dígì tayín. Nítorí bá sì mú tó fi sọ odidi ọba ìlú dígì tayín, gbogbo ìlú ló fi ń tayín. Ẹ má wulẹ̀ jẹ́ ká dáa pé Ògbómọ̀ṣọ́ ọ̀já mọ́ nǹkan kan níwájú ẹ̀. Èmi ò wá mọ bí ibi tó ti rí, mi ì mọ ibi tó ti rò ó, mi ì mọ ẹni tó fi nǹkan yẹn lé lọ́wọ́, tó wá jẹ́ wípé ìlú tó nílùú tiẹ̀ ni ìwọ ń sọ pé ìlú tiẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Àwọn ẹbí tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ọ̀ọ́tọ́ lọ ti jáde láti bẹ̀. Àwọn sọ fún ẹ wípé o kì í sọmọ àwọn, wọ́n fi ẹ́ bọ àwọn láàrin ni, àṣírí ẹ ti tú. Ẹ wò àárín yẹn, tá a bá wá gbé ìyẹ̀wò lóòótọ́, tá a gbé ìyẹ̀wò lọ, tá a gbé ìyẹ̀wò bọ̀, tẹ́ni ká máa wo ìdí àwọn ìrìn tí Lèmọ́mù àgbà ń rìn, àwọn ọ̀rọ̀ tí ń sọ jáde, àwọn fídíò tí ń ṣe jáde, àwọn ìṣesí rẹ̀ láàrin ìlú, ìṣesí rẹ̀ lẹ́yìn ìlú, ìṣesí rẹ̀ pẹ̀lú ọba ìlú gangan tó nílùú rẹ̀. Ẹ rí wípé ìgbéraga hàn nú ọ̀rọ̀ rẹ̀ gidi, ìgbéraga ó hàn nù ìṣesí rẹ̀ tí ò sí pé èèyàn ń parọ́ mọ́. Ó ní àfojúdi tó pọ̀, ó sì láyà. Ó láyà gan-an. Àyà tó wá ní yìí kìí sòun ló ní. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí kíní kan ò bá lé onífẹ̀yìntì, ọkàn rẹ̀ ò lè balẹ̀ rìnfìnrìnfín. Bó ṣe wà yẹn sìn yìí, gbogbo tí ń dojúkọ, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, ìfi hàn wípé ó dàbí ẹni pé kìí sòun gangan ní sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, àákàn ń wò pé ọ̀rọ̀ ń jáde látẹnu ẹ̀ ni. Tá a bá wò dáadáa, tá a túṣu désàlẹ̀ kòkò, kìí sòun ní sọ̀rọ̀. Àwọn kan ló fọ̀rọ̀ sí lẹ́nu o. Ọ ẹnìkan ló fọ̀rọ̀ sí lẹ́nu tí ń sọ, tí ó máa sọ̀rọ̀ tọkàn rẹ̀ ó sì máa balẹ̀, tí ó máa sọ̀rọ̀ tó lágbára bí ìgbà tẹ́ pò ń gangan lọ bá ìlú, bí ìgbà tẹ́ pò ń gangan ní ààrẹ orílẹ̀-èdè yìí, tí ó máa sọ̀rọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ wípé kò sí tó lè ṣẹlẹ̀, tí ó máa sọ̀rọ̀ nísọ̀rọ̀ wípé n táwọn bá sọ lábẹ́ gé. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn olójú olómijé, olómijé àánú lójú tọ́jú ọmọ Yorùbá táwọn ń wo àwọn àfa jàǹkànjàǹkàn, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńlá láwọn tí ọ̀fà náà, tí wọ́n ń fojú wò wípé Ọlọ́run ní dàlú Ògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run ní dalẹ̀ Yorùbá rú, Ọlọ́run ní dàrin àwọn ọmọ Yorùbá rú, ogun ò ní wọ̀ wá, àgbákò ò ní wọlé tọ̀ wá, ilẹ̀ Yorùbá títí ń tòrò yẹ lọ́tún jẹ́ kó máa tòrò lọ ni. Gbẹ́mi sí omi ò tó, Ọlọ́run bá wa lé síwájú, Ọlọ́run ní jẹ́ ká rí. Ẹ rí i pé gbogbo wọn lọ́nà kan àbí kejì ló ti ṣàbùkù fún gbogbo wọn lọ. Ó ṣàbùkù fún gbogbo wọn lọ, ó wọ́ gbogbo wọn lẹ̀, ní tí gbogbo wọn ò jẹ́ ní pé òǹkálukú. Tí wọ́n bá ṣègbésẹ̀ kan, ọ̀nà tí ó tún gbà jáde yóò fi ìgbésẹ̀ yẹn kọ̀ndẹ́mù, yóò fi ba gbogbo ìgbésẹ̀ tí àwọn aláàánú tí wọ́n ń wá ọ̀nà láti pẹ̀tù síjà náà pé káwọn ò tún gbé, káwọn ò tún rìn lọ́nà tí ìjà náà ò fi ní ojútùú. Ẹni ó jẹ̀bi yóò lè fojú ẹni tó jàre tó hàn. Tó bá pé lóòótọ́ lóòótọ́ Lèmọ́mù àgbà Yunus Taliat òun ló lóye ni tí a sì fẹ́ yàn jẹ, ẹ má jẹ́ ká tanra wa o, ẹ má jẹ́ ká tanra wa. Ṣé ẹ rí ọ̀rọ̀ ilé ayé yìí? Tọ́rọ̀ bá bẹ́lẹ̀, igun tí oníkálukú fi ń wò ó ọ̀tọ̀ọ̀tọ̀, ojú tó oníkálukú fi ń wò ó ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ẹ́n tí oníkálukú ń rí níbi ohun tó ṣẹlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Táyé wọ́n bá wá wò lọ wò bọ̀, tóun fira rẹ̀ hàn, tó gbéra ẹ̀ jẹ́, torí òun gangan ló gbẹ́jọ́ yìí sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ má jẹ́ ká tanra wa, òun ló gbé sórí ayélujára, òun ló gbé ọ̀rọ̀ ara rẹ̀, ọ̀rọ̀ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu kánrin kése. Bàbá, mo tọrọ ẹ̀mí gígùn fún yín. Òun ló gbé bàbá yìí sórí íńtánẹ́ẹ̀tì, òun ló gbé àwọn ìjòyè sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀, àwọn àáfàá Ògbómọ̀ṣọ́. Ọba tọ̀hún tó lọ gan Bàbá wa Ọba Jimoh Ajagungbadé ẹ̀ẹ̀kẹta, òun ló gbé bàbá yẹn náà sórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá, òun ló gbé sórí ayélujára. Gbogbo ohun tí wọ́n ń sọ nípa Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ níbi tí ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ níbi tí ń sọ. Ó mú kí oníkálukú ti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ lọ, torí wípé òun nìkan ni wọ́n kọ́ dámọ̀ lórí ayélujára lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ bí ṣe ń lọ. Kó tó di pọ́lọ́run tó ń gbé àwọn kan dìde kí wọ́n takò ìdí òní ni Ọlọ́run fi wá ran Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, Ọlọ́run fi kẹ́ Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ti gbogbo ọ̀rọ̀ tó gbé dúró, tí wọ́n fi tì í ṣubú. Ẹ rí i pé ẹ̀yin bàbá wa náà, ẹ̀yin òbí wa lè máa ń sọ wípé bí irọ́ bá lọ lógún ọdún tó lọ lọ́gbọ̀n oṣù, ọjọ́ kan ṣoṣo báyìí, ìṣẹ́jú kan tí òótọ́ bá gbéra ìní ó lé gbogbo ẹ̀ bá ní ó ti gbogbo ẹ̀ dànù. Ọ̀rọ̀ ti wá ṣẹlẹ̀ báyìí. Nísìnyìí, gbogbo ọ̀rọ̀ kàǹkàkàǹkà tó ń sọ, ó ti fi hàn wá dájúdájú pé Lèmọ́mù Yunus Taliat gangan, Lèmọ́mù Ògbómọ̀ṣọ́, òun gangan kọ́ ní ń sọ̀rọ̀ yìí jáde. Òun gangan kọ́ ní ń sọ̀rọ̀. Ó dàbí iná tí ń jó ni, tá à ń wo iná tí ń jó. Ibo ni páìpù kọ̀ńténà tí gáàsì wà? Ibo gangan ló ń wà? Òun ni a fi ń yé wa pé ẹni tó jẹ́ kọ̀ńténà tí ń supply gáàsì síbi iná tí ń jó, Yunusa ní iná tí ń jó pẹ̀lú àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń da ìlú rú, tí wọ́n jọ ń ṣèlú síbàsíbà, tí wọ́n jọ ń rí ọba fín, tí wọ́n ń rápèrè Ṣọ̀ún fín, tí wọ́n ń ráwọn olóyè fín láàrin ìlú. Ìmáàmù Yunus Taliat àtàwọn ọ̀dọ́ aláìmọ̀kan ẹgbẹ́ rẹ̀, àwọn ni iná tí ń jó yẹn. Ibi ta ni wọ́n ń pè ní kọ̀ńténà gáàsì yẹn gangan? Àwọn gangan ni Alhaji Monsuru Baba Èjìdé, àwọn gangan ni wọ́n wà ń di ọ̀rọ̀ náà. Wàláhì tàláhì, àwọn gangan ni wọ́n wà ń di ọ̀rọ̀ tó fi di wípé ọ̀rọ̀ yìí ń le kankan. Mo ń padà bọ̀ wá, á gbádùn ara wa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ọ̀rọ̀ á tù láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ padà. Bí mo ṣe wá ń bá a lọ, ẹ rí wípé iná kan kì í jó lásán, iṣẹ́ kan kì í sì ṣiṣẹ́ lásán o. Ẹ má jẹ́ ká tanra wa. Alhaji Monsuru Èjìdé gangan ni láàmú ọbẹ̀. Alhaji Monsuru Bàbá Èjìdé, I'm very sorry, Bàbá Èjìdé, àwọn gan láàmú ọbẹ̀ o. Àwọn gangan láàmú ọbẹ̀ kí ló Ògbómọ̀ṣọ́ yìí ọmọ dàrú, torí wípé n tó mẹ́mi sọ, èèyàn kan lè ṣàdédé dojúkọ ẹnìkan ní adúrú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé alágbájá láàmú ọbẹ̀, ẹni wọ́n dìde pé kí ló rí, kí ló rí tó fi ní kó mọ́ bẹ́ òun. Ẹ̀yin láàmú ọbẹ̀, torí ẹ̀yin gan ti sọ bí fídíò yín gbẹ ní àwọn àáfàá kan sọ̀rọ̀, wọ́n ń bẹ̀bẹ̀ fún yín lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, ẹni táyé ọ̀yẹ títí táyé ìparẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀run ó tún dáa gan. Ẹlọ́kọ́ mọ̀kọ́ bàbá wa ń ṣe kẹ́mi ó gùn lọ́kàn ní kése. Bó ti wá wù kẹ́mi bàbá ó gùn tó millions of years, billions of years, ẹ̀mí àlàáfíà ńláńlá, àlàáfíà tó péye, àlàáfíà tí ò lóṣùwọ̀n, tí ò ní measurement, tí ò ní gauge, Ọlọ́run wá fún bàbá wa títí ẹ̀mí àlàáfíà yìí tún wá gùn jẹ̀mí tí wọ́n lọ. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, amínà yàrá bì, amínà yàrá bì. Yáà ẹlẹ́wọ̀n àáfàá yẹn wọ́n ń bá yín bẹ̀bẹ̀, àwọn àáfàá Ògbómọ̀ṣọ́ ẹni wọ́n ń bá yín bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Nínú ẹ̀bẹ̀ tí wọ́n tó ń bẹ̀, yóò dàbí ẹni pé wọ́n tún ń ṣe kí bàbá ọmọ bínú sí yín ni. Wọ́n tún ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀bákùn gbé mi, wọ́n tún ń sọ̀tàn tí ó yẹ kí wọ́n máa sọ níbẹ̀ yẹn. Ẹ rí i pé yín gan fẹnu ara ẹnu sọ, ẹnu ara yín sọ. Mo dẹ̀ wo fídíò tàwọn ènìyàn náà. Ìtàn kí wọ́n ń sọ, wọn ò sọ̀tàn yín láburú o, wọn ò sì sọ níre, torí wípé ntẹ̀yàn bá ṣe gẹ́lẹ́ iná wọn sọ, iná ló dìtàn. Níta bá ti ṣe lánàá tá a ṣe ń jẹ̀ta, even tá a bá ti ṣe láàárọ̀ yìí ń sìn yìí, tọ̀sán ti ń tó, ó ti dìtàn nu, torí pé wọ́n bá sọ wọn ní sọ pé ń ṣẹlẹ̀ mọ́, ó ní tó ti ṣe sẹ́yìn, lára tó ti ṣe sẹ́yìn. Ntẹ́ ẹ ti ṣe sẹ́yìn nípa òkò tẹ́ ẹ lé ọba tọ̀hún títí débi wípé ẹ pinra yín sójú ọ̀nà ni, bóyá ní òkun ni, bóyá níta gbangba náà ni tẹ́ ẹ pinra yín. Tí mọ́tò ọba bá ti yọ tí ń bọ̀ wá yín ọba bàbá wa ti tọ̀hún, bàbá wa Jimoh Ajagungbadé kẹta, tí bàbá bá ti yọ lọ́nkán tó ti dé àdúgbò yín báyìí, lẹ́tì bẹ̀rẹ̀ gbàgbà òkò gbòògbà gbogbo gbà. Bó bàbá bá mórí bọ́m̀bì ọ̀kan, kò ní mórí bọ́m̀bì kejì, ó bá bọ́m̀bì kejì, kò ní bọ́m̀bì kẹta. Bẹ́ẹ̀ ṣe tóra yín ojú ọ̀nà nu tẹ́ ẹ̀ hàn bàbá lè mọ̀ gbogbo gbà kó tó di wípé bàbá wa rò wípé ha, ibi tí kinní yìí ń lọ, àwọn ẹni yóò padà gbọ́ ojú lọ́wọ́ òun.
Torí ìgbòkó bá báyàn lójú tí ọba ò ríran mọ́, wàhálà dé àbí òde ní bàbá fi ẹ̀yìn gan lẹ́fẹ̀ẹ́nu ara yín sọ ní bàbá fi pẹ́ náà fún yín àdúgbò yín tẹ́ fi ń lọ gbatakí. Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ tẹ́ fi wá ń gbatakí wọlé gbẹ gbatakí jáde. Ẹ wo àárín yẹn tó tẹ́ wá ṣe láyé ọba ti tọ̀hún tí bàbá tún padà dáríjì yín wípé bàbá dáríjì wọ́n, wọn kò mọ tí wọ́n ń ṣe ni tó di bí ọ̀rọ̀ ti Jésù. Ó yẹ kẹ́ ẹ ti fìyẹn kọ́gbọ́n bàbá wa Alhaji Monsuru Bàbá Èjìdé, ó yẹ kẹ́ ẹ ti fi kọ́gbọ́n. Àgbàlagbà níyìn, àwọn èèyàn ń ròyìn yín, wọ́n ló lówó ńláńlá níyìn, ẹni ńlá níyìn, ẹni ipò ńláńlá, ẹni yìí, ẹni àpọ́nlé níyìn. Wọ́n ti bá ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sọ títí wọ́n padà sọ kan ọ̀rọ̀ Alhaji Monsuru. Kí wàá ló dé? Kí ni bẹ́ńbẹ́ gan-an? Kí ni bẹ́ńbẹ́ gan-an? Torí wípé àwọn èèyàn ń sọ wọ́n ní ìdílé yín ti jẹ oyè lèmọ́mú àgbà, ìdílé yín ló kù ń bẹ̀. Almost 18 ọdún ni wọ́n lè fi lò ó, 18 years ni wọ́n ní fámìlì yín fi lò ó, tí ò sí mọ̀lẹ́bí kankan, tí ò sí ẹnì kankan, tí ò sára kankan tó bá yín yọnu sí, tó fún yín dààmú, tó fún yín wàhálà, tí ò jẹ́ kẹ́ ẹ rí ìgbádùn oyè lèmọ́mù náà. Wọ́n ní kò sí, wọ́n ní fi yín lẹ̀ wọ́rọ́wọ́ ni, àlàáfíà lẹ fi ṣe kó tó di wípé ó kúrò ní ọwọ́ tiyín tó fi bọ́ sí ọ̀dọ̀ ẹbí Ayílára. Ìgbọ́ wá débi tẹbí Ayílára ń sìn tó wá jẹ́ pé nǹkan lẹ tó wá dúró ń do wípé kò ní ṣeé ṣe, tẹ wá di ẹni tí ó dúró ti lèmọ́mù pẹ́kípẹ́kí, tẹ láì dẹ̀ sí pé ọmọ ní ilé Ayílára nìyín. Ẹ wá wò nísìnyìí ìwà tiyín sìnyìí, bóyá lèmọ́mù àgbà Yunus Taliat bóyá ó ti ní ìgbéraga tẹ́lẹ̀, bóyá kò ní, bóyá ó ti ní pàǹlẹ̀ tẹ́lẹ̀, bóyá kò ní, bóyá lẹ́lẹ́mìí sùúrù ni. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró lónìí ṣe rí wípé lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ ti di onígbéraga pátápátá. Ẹ má jẹ́ ká tara wa, ó ti di onígbéraga, ó ti di ẹni tẹ́mi rẹ̀ ti yí, ó ti di ẹni tí nǹkan kan ò bà lẹ́rù mọ́, ẹnìkan kan ò jọ́ lójú, ẹnìkan kan ò sì bà lẹ́rù. Bẹ́ẹ̀ ni ẹnìkan kan ò bà lẹ́rù, torí tèmi fi wọ̀ wò wípé ẹnìkan kan ò bà lẹ́rù ní wípé ẹ rí i pé gbà kan wà tí fọ́nrán kan jáde tí wọ́n ní bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, wọ́n travel lọ bì kan tí wọ́n ní Commissioner of Police Ọ̀yọ́ State tí wọ́n ló mú Lèmọ́mù àgbà Yunus Taliat, ó lọ mú bá bàbá wa Ṣọ̀ún níbẹ̀, tí wọ́n sì ní kó tọrọ àforíjìn. Ó dẹ̀ tọrọ àforíjìn. Tí bàbá wa sọ wọ́n sọ wípé kò ṣe òun o, ẹjọ́ tó pè òun kó yọ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni then gbogbo àwọn àrífín tí ń ṣe kó yọ kúrò ńbẹ̀. Àwọn tí dẹ̀ fi ń joyè, tẹ́ fi ń joyè tí kò gba ààfin kọjá, kó má gbàgbé wípé òun tọwọ́ bọ̀wé láàfin. Ẹni oyè tí wọ́n bá fi yàn jẹ́ ó gbọ́dọ̀ wá tú ààfin pé kó ṣe àtúnṣe lórí gbogbo àwọn nǹkan yẹn. Èmi rò pé kò tún sáwọn tá a tún lè bẹ̀rù ńlù tó tún jẹ́ àwọn agbófinró lọ fa. Kódà ọkàn mi ti balẹ̀ ńgbà yẹn wípé ọ̀rọ̀ yóò lójútùú dáadáa. Gbogbo ìwà páǹle, gbogbo ìwà gírímọ́ńkáì, ìwà kò sẹ́ni tí ó mú mi ká sọ̀rọ̀ jà ò sọ́ba, ká pọ̀bọ, ká pòwe mọ́ba. Òun kò bọ́ba lóòótọ́ pórí ẹ̀ forí ẹ̀ bàjẹ́, òótọ́ ni. Ṣùgbọ́n Yorùbá ni ẹ́, Yorùbá lọ́ba, Yorùbá làwa tá à ń gbọ́ èyí náà, Yorùbá láràlú. Wọ̀nyí dẹ̀ lè bú àgbà, tó bá pọ́n àgbà lé, kò sẹ́ni tí ó sọ fún ọ pé òun bú àgbàlagbà. Tó bá wá ń bú àgbàlagbà, kò sí ẹnìkan tí làákàyè rẹ̀ pé tí ó sọ fún ọ wípé òun ṣàpọ́nlé àwọn àgbàlagbà ni, òun yẹ̀yẹ́ wọn ni, kò dáa. Ronú pàgbàlagbà máa kàn wọ, àgbàlagbà dẹ̀ ti kàn ẹ́, torí òun péré lọ́mọdé, ọmọdé ò kí ń sọmọdé, ò kí ń sọmọdé o, oyè tó wà ń bẹ̀ gan ò kí ń ṣe ọmọdé ni. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ọmọdé tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ láti débẹ̀ kì í ṣe kékeré. Yá, kì í ṣe kékeré. So ìyẹn ni wípé ìpáǹle tó ń ṣe yìí sìn, ó ti fi hàn wípé o ní bàbá ń sàlẹ̀. Torí èmi lérò pé Alhaji Monsuru bàbá wa, bàbá Èjìdé, àwọn bàbá yìí ló yẹ kí wọ́n máa kọ́ṣàn rẹ̀. Kò sí bó ti lábẹ́ bó ti lè wò kó rí pé wọ̀ pẹ̀lú bàbá yóò súnmọ́ra, ẹ̀ súnmọ́ra, ẹ má jẹ́ ká tara wa. Wọ́n láwọn gangan ni wọ́n dúró tiẹ̀ dímdím. So n tó wá fà á tí òfin sọ̀rọ̀ yẹn tó dẹnu ẹ̀ dúró tó ń sọ lójoojúmọ́, a jẹ́ wípé n tó jẹ́ ìfẹ́ nu bàbá Alhaji Monsuru Èjìdé, bàbá Èjìdé ń lò ń ṣe. Tí mo á ń bẹ bàbá, mò ń bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run ọba, mò ń bẹ̀ wọ́n, ẹ ronú pìwàdà. Ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó tòrò, ẹ jẹ́ kó bá wa kó ní fọkànbalẹ̀. Èmi ò kí ń sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mo ti róore l'Ógbómọ̀ṣọ́, mo ti gbé Ògbómọ̀ṣọ́ rí. Ká tẹ̀ wá wípé mi ì gbé Ògbómọ̀ṣọ́ gangan rí.
Kátẹ̀wá wípé èèyàn ò gbé Ògbómọ̀ṣọ́ rí gan sòfà tẹ́ pé Yorùbá ni wá, Yorùbá là ń sọ, mùsùlùmí òdodo dẹ̀ ní gbogbo wa. Kí wá ló dé tí a ní lè dá sí tí a mọ̀ wípé tíbi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó lè dogun tí ó jẹlẹ̀ Yorùbá run? Àwọn tó sì lẹ̀sìn yìí, àwọn ò nílùú kan pàtó, wọn ò nílẹ̀. Ọgbọ́n ni wọ́n fi ń gba ilẹ̀, ọgbọ́n ni wọ́n fi ń gba ìlú, ète ni wọ́n ń lò, wọ́n ń da àárín àwọn èdè kan rú ni wọ́n fi ń rí bẹ́ẹ̀ wọ̀ tí wọ́n lọ jọba ń bẹ̀. Kọ́lọ́ mọ́ sọ ilẹ̀ Yorùbá dẹrú, kọ́lọ́ mọ́ jẹ́ kí àwọn ìrankíran kan máa jọba lọ́wọ́ lórí, kí wọ́n sọ wá dẹrú nílẹ̀ Yorùbá. Àmì àṣẹ. Ọ̀nà táwa rìn ni wípé kẹ́ ẹ ṣàtúnṣe tọ́tọ́. Alhaji Monsuru Bàbá Èjìdé, à ń fi àsìkò yìí mo fi ń bẹ̀ yín. Mo ń fi àsìkò yìí mo fi ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, lórúkọ àwọn òbí yín, lórúkọ àwọn alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Mo fi ń bẹ̀ yín, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe nígbà tó tọ́, ẹ ṣàtúnṣe nígbà tó yẹ. Àwọn ẹbí Ayílára ti jáde tán pátápátá, wọ́n ní kó fira ẹ̀ hàn. Wọ́n láwọn ti pè é fún mítìn, káwọn ọjọ́ jókòó, káwọn ọjọ́ sọ̀rọ̀, káwọn òbí láwọn béèrè. Tó bá ti rí clear, àwọn kan ń gbé jáde wípé yín bàbá yẹn o, sàárè bàbá rẹ̀ wà nínú ilé, sàárè bàbá rẹ̀ wà nínú ilé, kó jáde kó wá bá wọn. Tó bá wá kó fi hàn wọn túrútúrú, tó bá jẹ́ pé òótọ́ ni àwọn gbà fún kó má bá oyè lèmọ́mù lọ, kò lè débẹ̀. Kí ló fà? Kí ló fà á tí ò fi lè débẹ̀? Lẹ́yìn yàrá tí wọ́n ti gbà wọ́n àlejò lálejò, àwọn rọ́bìtà yìí, bí wọ́n ti ọ́ọ̀lù tí wọ́n ti gbà wọ́n lálejò yẹn sìn, wọ́n nílé tí wọ́n pèsè fún, tí wọ́n tún ṣe fún un. Nígbà táwọn ti rí i pé kì í sọmọ bíbí ìdílé àwọn ni, kò nípa kankan kó, kò ní ìbí kankan nínú ilé ẹbí Ayílára, làwọn lè jáde. Èyí náà tún gbọ́rọ̀ yẹn sọ ṣeé ṣe kó léèyàn jáde kó nílé bàbá rẹ̀ sọ̀rọ̀ ọ̀rùn bó ṣe dàgbà tó yẹn. Ọ̀rọ̀ ẹ má jẹ́ ká tara wa o. A jẹ́ pé ìgbà máa sọ fún yẹn pé kú òun bẹ́ẹ̀ tó sì kú òun bẹ́ẹ̀, a jẹ́ pọ̀rọ̀ yẹn gbà fura sí. Làwa fi ń fi àsìkò yìí bẹ̀ yín wípé tí ọba ti yí kò wọ́ bẹ́ẹ̀, ẹ kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbé. A mọ̀ pé mistake ti wáyé, ó ti wáyé nìyẹn. Ẹ̀yin lè lérò wípé kì í ṣe tí wọ́n lè mọ̀. Gbọ́ngbọ́n lọ́n tó gbà Ọlọ́run tí wàá kọ́ wípé wọ́n ti mọ̀ yìí, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká fa wàhálà tí ò sí ń bẹ̀, ẹ má jẹ́ ká dá wàhálà kalẹ̀. Mo fẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí rẹ̀, ẹ jẹ́ ká ṣàtúnṣe lórí ẹ̀ o, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ẹ jẹ́ ká dá ọ̀pá àṣẹ padà sáàfin. Ẹ mú lè mọ́mù Yunus Taliat dání, ẹ gbọ́ pàṣẹ gbogbo èròjà tí wọ́n kó fún òun gágún ti sọ pé ààfin kọ́ ló fi ń joyè, ẹrù tó wá jẹ́rù ààfin kọ́ dá padà fún wọn. Tó bá ti dá padà fún wọn nísìnyìí, àwọn àáfàá tó ní à ń fi òun joyè, àwọn tó ń fi òun joyè yẹn kọ́ lọ bá wọn, wọn gbọ́ pàṣẹ míì fún un. Ẹ wàá rìn yẹn nísìnyìí. So ní tí ọ̀rọ̀ yìí ò rújú rárá, òun gan ti fẹnu ara ẹ̀ sọ, ó ti fẹnu ara ẹ̀ sọ jáde wípé kì í sọba ló fòun joyè. So therefore, gbogbo tó wá jẹ́ ẹ̀tọ́ tí wọ́n kó fún un, signature tó sign, ìwé fọ́ọ̀mù tó àbá ń pè agreement tó sign ní ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ kó mọ́ gbàgbé, kó mú báírò dání, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé lọ padà, kó dá ẹrù wọn padà fún wọn, ọ̀pá àṣẹ àtàwọn nǹkan méjì wọn kó fún kó dá padà, kó sì mú báírò dání, kó resign padà, kúkú lé ń bẹ̀. Àwọn tó lófin ju ìyẹn kó fèsì wọn, kó lọ bá wọn. Ẹ rí i pé ìlú ó túbà, yóò túṣẹ, gbogbo àríbà ṣe ń fẹ́. Mo á bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba ni mo bẹ̀ yín, Alhaji Monsuru Bàbá Èjìdé, mo bẹ̀ yín, ilé wọ̀ ọ̀nà wo ní bàjẹ́. Ẹ̀yin náà ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ búrìdí ọlá tọ́lọ̀ ń ṣe fún yín, Ògbómọ̀ṣọ́ mọ̀nà lẹ́ni ní gbogbo ẹ mọ̀ wá. Ẹ dẹ̀ ti fẹnu ara yín sọ, ẹ ti fẹnu ara yín sọ ní mọ́ṣáláṣí o wípé tó ẹbí ẹ bá pé ẹ̀ ń gbèrò ogun ni, ẹ̀ ń gbèrò wàhálà ni, gbogbo dúkìá tọ́lọ̀ ń ṣe fún yín Ògbómọ̀ṣọ́ lọ́fẹ̀ẹ́ wà. Sobi tẹ́ wá ní dúkìá sí lẹ́mọ̀ gbàdúrà ogun sí ẹwà àárín yẹn. So ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀ wò, ìbẹ̀rẹ̀ wàhálà dè lẹ́ máa ń rí. Ọlọ́run bò tiẹ̀ ní jẹ́ ká rí, Ọlọ́run ní jẹ́ ká rí. Nílùú Ògbómọ̀ṣọ́ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè yìí pátápátá, gbogbo àgbáyé, kọ́ńtì tí wàhálà ọkàn tí ọkàn wọ ọlọ́mọdé àárí. Àwọn afásitì yìí mo fi bẹ̀ yín, mo fi bẹ̀ yín, ẹ mọ̀pọ̀ ọmọ kékeré ló ń sọ̀rọ̀. Títóbi Ọlọ́run bá fi bẹ̀ yín, títóbi àná Muhammad fi bẹ̀ yín, ẹ dá ọ̀pá àṣẹ padà, ẹ dá ọ̀pá àṣẹ padà sí ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọ̀pá àṣẹ lèmọ́mú àgbà àtàwọn èròjà tó dì mọ́, ẹ sì mú báírò dání, ẹ resign. Ẹ jẹ́ kó resign. Ó bá ti resign, wíkú ṣe tiẹ̀ náà ní kò rí proof. So oyè dẹ̀ ṣe oyè tí wọ́n lè rà, àpapọ̀ jùlọ àwọn mọ̀lẹ́bí ní kò lè ráwọn rà. Ẹ̀tọ́ bàbá àwọn yẹn làwọn dúró lé lórí, làwọn dẹ̀ fẹ́ gbà. Gbogbo à ń settle family, à settle family pẹ̀lú owó yẹn, kó gbàgbé rẹ̀. Àwọn èsì billionaire ìgbé bí ọ̀pá wọn. So ẹ̀tọ́ gangan ní táwọn nídìí lọ́wọ́ rẹ̀. Kó náà fi kalẹ̀, tó bá ti wá fi kalẹ̀, yóò tún rí wípé Ọlọ́run yìí sọ bá a kà.
Kó lọ ìdílé tiẹ̀ gangan, ìṣeéṣe kí ló ìbẹ́ náà tún wà nílẹ̀, yóò lọ jẹ́ wọ́ọ́rọ́wọ́. Ìgbó rẹ̀ tí lọ wà ń bì kan tẹ́lẹ̀, wọ́n náà ló tún fi ara rẹ̀ sọ láìpẹ́ yìí pé odidi mọ́ṣáláṣí ìlú ló ń kírun fún. O ti ní ilé kéwú ẹ, onímọ́tò ní gbogbo ẹ̀, kí ló tún wá sí l'Ógbómọ̀ṣọ́? Bí Ọlọ́run bá ti fìyàn lọ́kàn balẹ̀, tẹ́mi èèyàn balẹ̀, kí lèèyàn tó ń wá wàhálà káàkiri? Kí ló dé tíyàn tó ń wá wàhálà káàkiri? Tó mo fàsìkò yìí bẹ̀, mo fàsìkò yìí rọ ẹ̀yin méjèèjì, dákun tó Ọlọ́run, Alhaji bàbá ẹ̀, Alhaji Monsuru Bàbá Èjìdé àti Lèmọ́mù àgbà Yunus Taliat, mo bẹ̀ yín ni, ẹ lọ dá ọ̀pá àṣẹ padà. Nítorí ẹ̀yin lẹ sọ Lèmọ́mù Yunus Taliat, ẹ ti sọ́dọ̀ onígbéraga báyìí. Ẹ ti sọ́dọ̀ onígbéraga torí pé ẹ̀yin ló fẹ̀yìn tì, ẹ̀yin gangan ló gbẹ́kẹ̀lé tí fi ti yan kándúkándú ẹ́, tí fi ń sọ tó wù, tí ń ṣe tó wù, tí ń fògbómọ̀ṣọ́ wé tó wù. So Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, kò ní bàjẹ́. Ẹ wá jẹ́ ká gbọ́ bí ṣe ń lọ gangan lórí ẹ látẹnu bàbá wa, ẹni ọlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa olóríire TV, bàbá research. Ẹ mo fẹ́ ká tún gbọ́ bí ṣe ń lọ látẹnu wa, fẹ́ kí wọ́n bá wa yànnà tẹ́ ń pè ní ìgbéraga. Ẹ ṣe gan ọ̀yá, ẹ jẹ́ ká lọ.
Wa ma tawada'a rajulun lillah illa rafa'a. Ẹnìkan ò ní tẹríba fún Allah àfi kó Olúwa gbéga. So ó sì túmọ̀ sí pé ẹnìkan ò ní ṣègbéraga àfi kó Olúwa parun. Rídìí eléyìí, ọ̀nà tó ń gbà ń ké sọ̀nà tó dáa o. Ọ̀nà orí ibú sàǹsàn ni o. Ẹnìkan ọ̀gbárù rẹ̀ rí kó sóríire o. Àwọn Fíráúnà, àwọn Hámánà, àwọn Kọ́rúnà, àwọn Abu Lahab àti àwọn Abu Jahal àtàwọn Namurudu, àwọn náà ní lè máàmù rẹ lójú ọ̀nà gbéraga. Ìbílísù wa ló síwájú gbogbo yín, onígbéraga àgbà, ẹni tó jẹ́ pé ìgbéraga rẹ̀ lọ́sọ̀dẹ̀ ní ìparun láíláí, ẹnìkan ò sì ní tójú ọ̀nà rẹ̀ kó sóríire.
Tọ́, mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, àkókò lè dà, a kú ìgbìyànjú àti tiraka gòkè. Mo kí gbogbo wa pátá pé a kú ọjọ́ 3, a kú ọjọ́ 2, a kú ọjọ́ 10. Ó ṣe díẹ̀ ta ti tọ́lọ̀ ní kára pé a wá sí orí live. Ó ti tó ọjọ́ 3 díẹ̀ ta ti wá sórí live. Àwọn kankan ni mo fẹ́ try láti jẹ́ kí everybody understand. Ọ̀gá mi dáadáa, àdúrà gba Olúwa Tóyìn bàbá Goya, ẹ ṣeun púpọ̀ púpọ̀. Mò ń rí ọwọ́ yín back to back. Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀rí àwọn kankan wà tó yẹ pé mo fẹ́ kí gbogbo apáta kí a kọ́kọ́ lọ mọ̀, torí àmì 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 ni Allah. Àwọn kan wà tí mo fẹ́ kí gbogbo kó wá ká lọ mọ̀, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí ẹ̀yìn mẹ́ta ẹ̀ẹ́dẹ̀ rí comment section ẹ̀ ọmọ olóyèrè yẹn tó ti dákẹ́ fúngbà díẹ̀ báyìí, ẹ̀ẹ́dì tí gbogbo nǹkan ó sinmi ni. Wọ́n máa ń bi àwọn yẹn léèrè tán bá pè mí privately pé alakọ àrẹ mọ jáyè, mo rí ọwọ́ yín, mo rọ́wọ́ yín, mo rọ́wọ́ yín bẹ́ẹ̀, mo rọ́wọ́ yín lánàá, mo rí interview yẹn tí gbogbo ẹ̀ ń lọ dáadáa. Ẹ mọ jáyé, ẹ mọ jáyé, ẹni ká fún yín ní yangan jẹ́ o, ó ti yín. So kò só jẹ Ghana tá a bá fẹ́ jẹ́ ń bẹ̀ yẹn tí ẹ̀ ní rí jẹ o. So wọ́n máa ń bi àwọn yẹn léèrè pé kí ni tẹ́ ẹ ní kí n dákẹ́ fún? Ah, ìyá mi dáadáa, ìyá mi àgbàlagbà, mo kí yín o, ìyá wa Queen Sharon. Ah, Ọlọ́ọ̀ni ọlọ́ọ̀ni mà. So wọ́n máa ń bi àwọn yẹn léèrè pé kí lẹ ní pé kí n dákẹ́ fún? Kí lẹ ní kí n dá ikẹ́ fún? Ṣé kí n dákẹ́ lórí òdodo tí ń bẹ ńlẹ̀ ni, àbí kí n dákẹ́ lórí irọ́ tẹ́ fẹ́ kí n máa bá yín pa? Ìyẹn ni òye mi. Mo wá ń try láti, èmi náà ń try, mo kà ń mò ń gbérònú pé kí làwọn ibi ní kí n dákẹ́ fún? Wọ́n pè jẹ́ n wá dákẹ́ díẹ̀, jẹ́ ká wò bóyá result tàn ń fẹ́ bóyá wọ́n ò rí. Lẹ́nu gbàtà dákẹ́ yìí, gbogbo aláyé láìfù támọ̀tẹ́kùn Oòduà ṣe lánàá. Ó lè mọ purọ́ mọ́ ń tá a ní, kó mọ purọ́ mọ́ àwọn tí wọ́n já ṣáájú wa. Kẹ́yìn kan dẹ̀ jókòó bí kankan ní pé ká mọ́ gbìyànjú láti mọ́ dákẹ́. Àmì o, àmì ìyàwó King Sharon, àmì, mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Káwọn ní ká dákẹ́ káwọn wòran. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹ wo iye adúrú àbùkù àti àwọn òkúta tẹ́ ẹ ti lẹ̀ sọ́dọ̀ àwọn aṣáájú wa, most especially kábíyèsí wa Ọba Ghandi. Tẹ́ wá ní pé ó yẹ káwò dákẹ́ ká mọ̀ wòran. Ẹ fẹ́ ṣe ni wọn dáwọ́ dání ká mọ̀ wòran, ká mọ̀ sọ òdodo ọ̀rọ̀ mọ́. So dẹ́nẹ́ kejì.
Àwọn tí wọ́n tún wá gbìyànjú tán wá wá tá a mọ̀ sí Rábítà, ẹ wò gbìyànjú wọn, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí wọ́n ṣe, ẹ wo irú tí bàbá Akéwùgbà Gold, ẹ wo ohun tí wọ́n padà deliver, ẹ wo irú ohun tí wọ́n gbé kalẹ̀. Kí ló bí? Ó yẹ kí o gba káwájọ jókòó kájọ ronú lérí yẹn lórí pé kí ló bí táwọn Rábítà náà fi ń back out kúrò lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, torí pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tí èèyàn ò bá ṣọ́ra, tí èèyàn ò bá ṣọ́ra, ẹ sọ ẹni re, ẹ sọ dẹni ibi, ẹ sọ ẹni ibi, ẹ tún máa pè ní ẹni re ni. Àwọn èèyàn wá ń rí àṣírí yẹn. Tẹ́ bá lọ gbọ́ láìfà bá Akéwùgbà Gold yẹn, gbogbo ohun tí wọ́n sọ kò sí rọ́bẹ̀fẹ́ tó bá jẹ́ olóye o, tó bá jẹ́ olàkàì, torí pé àwọn ti wò pé ọ̀nà wo làwọn lè gbà wọlé sí Ògbómọ̀ṣọ́ lára pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Òní Rábítà fi dìde pé kí làwọn náà lè dọ́gbọ́n fi paná dúkùú, jẹ́ kí àlàáfíà ó jọba l'Ógbómọ̀ṣọ́. So ṣùgbọ́n at the end of the day, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ external forces, according to bí bàbá Akéwùgbà Gold ṣe sọ, wọ́n fún wọn lóríyìn, torí pé òǹkálukú náà ló ń jẹ́ ìjẹ́ orúkọ ìjọ tó gbé dání, tó túmọ̀ sí pé ìjọ tí ìmáàmù wà kò ní jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ dìde láti wá tan láti wójútùú sí ọ̀rọ̀ yẹn, kò ní jẹ́ kí wọ́n ríṣẹ́ ṣe. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ẹ rí tẹ́ bá wọnú àwọn ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold, tẹ́ bá gbọ́ àwọn tí yẹn bá lọ gbọ́ live video yẹn, ẹ rí pé bàbá Akéwùgbà Gold sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń pariwo kiri, tí ó jẹ́ sí pé àwọn gan ni wọ́n mú lọ́ọ̀yà wá fún ìmáàmù pé yá máa fi dọ́ba láàmú. Wọ́n sọnù statement wọn tí wọ́n mú lọ́ọ̀yà fún ìmáàmù pé yá máa fi dọ́ba láàmú, bóyá gbé lọ kóòtù, kò lẹ́tọ̀ọ́ láti yọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, a lot of issue tó ń ṣẹlẹ̀ pátá nínú Islam, kò sí ẹyọ kan báyìí tán yanjú rí, àfi kankan kan, àfi kálá àwọn bàǹkẹ́ jẹ́, àfi kíní kíní jẹ́. Tẹ́ bá rí àwọn ìta bá wá ń jáde sí wọn láti against wọn, ẹ má rò pé ànílà káàbámọ̀ tá à ń ṣe, torí àwọn tá à ń sọ ìmùsùlùmí ni wọ́n, kábíyèsí wa Kìrìsìtẹ́nì ni wọ́n, and ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì kan náà wà tó yẹ pé òye pọ̀ fún tí wọ́n rí a lot of things. Tábà wá rí àwa mùsùlùmí kankan láti máa takò wọ́n pé àníṣe ẹni bí ni gbogbo yín, kò ní dáa. Ẹ rò pé gbogbo àwọn mùsùlùmí ẹ rò pé alábòsí bẹ́ẹ̀ ni wá ni. Ẹ wo àwọn Akéwùgbà Gold, ẹ wo àbá Akéwùgbà Gold, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹnu àtẹ́ tí wọ́n fi lù wọ́n, ẹ wo àwọn orúkọ tán náà fáwọn, ẹ wo oríṣiríṣi ojúbi tán fún wọn. Àwọn yẹn dẹ̀ ni wọ́n ní làákàyè. Àwọn tẹ́ rí àwọn tí àwọn ìjókòó Rábítà yẹn, torí pé àwọn ìjókòó àwọn àgbàlagbà ni, àwọn ọmọ jọ̀hún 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 ni wọ́n ń bẹ̀, tí wọ́n ní làákàyè láti lè tó ayé. Àwọn tí wọ́n lo tí wọ́n tó ayé pẹ̀lú peace nígbà kan, tá a mọ̀ rí wàhálà yìí láàrin Christian, tá a mọ̀ rí wàhálà yìí láàrin mùsùlùmí, tí gbogbo nǹkan fi ń lọ létòlétò. Kódà tó já sí pé ẹ rí Christian mi gan, ẹ tún mọ fojú pé àbí mùsùlùmí ni, látara gbogbo àwọn tí Ọlọ́run kádàrá wípé ó ń bá a ṣe. So ẹ wá wo ìgbà tí àwọn alátakẹ, àwọn oníjàgídíjàgan yìí tí wọ́n dé, ẹ wo ohun tí wọ́n sọ Islam dà, débi pé àwọn tí wọ́n jọ̀rẹ́ wa gan tó jẹ́ Christian gan, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ń sára fún àwọn, ń bẹ̀rù wa pé sáwọn ilé sáwọn sì lè bá wọn sọ̀rọ̀ báyìí, àwọn tán dájú pin, àwọn tán lẹ́mìí ọlọ́yìn, àwọn tán purọ́ yìí, àwọn tó yá sí pé gbogbo àwọn nǹkan burúkú burúkú àbúrúkú ní bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn yìí, sáwọn sì lè bá wọn ṣe. Òǹkálùkù ń sára, àwọn tó ní jẹ́ ìsìnká àbálẹ́, òǹkálùkù ń sára pé ṣé mùsùlùmí tẹ̀lé ní ká máa ṣe iṣẹ́ sí bìlífù pé a lè máa ṣe lọ, tó túmọ̀ sí wípé àwọn kan ni wọ́n sì gbé tuntun dé, àwọn kan náà fẹ́ kán rí tuntun ọwọ́ àwọn kan ni wọ́n fẹ́ jẹ́ kí ayé ó sì ẹ̀ ríran rí irú iṣẹ́ táwọn bàtà náà ṣe tó fi make peace, tí wọ́n fi create ìbẹ̀rù lórí gbogbo tó kálukú gbé dání. A rí wípé àwọn tí wọ́n mọ àṣírí Christian, tí nǹkan tó ń dún bẹ lọ́dọ̀ wọn, wọ́n jẹ́ ká yóò mọ̀ wípé nǹkan ń bẹnu ẹ̀sìn Kristẹni o. Bàbá wa wòlíì Babalọlá. So tá a bá wo tí ẹni tó bá rìn súnmọ́ àbí tó bá gbá ìsàchẹ̀ pa wọn, wàá mọ̀ pé wọ́n ní àwọn tí ó jẹ́ àṣírí Hebrew, àwọn tó jáde direct sí ọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run tó ti rí kọjá, wọ́n ní dání tán mọ̀ seven book of Moses, wọ́n máa gbára tí ń ṣe fún ìwọ́gùn ò lè kù fìrì kó ní pé ẹ orin inú ayé ò fẹ́ kọjá wájú wọn, tán bá gba wájú rẹ kọjá, nǹkan lè ṣe ọ́.
Because ọmọ orúkọ Ọlọ́run tẹ́ lè pè tó já sí pé gbogbo ẹ̀mí kẹ́mi tí bá ń déwájú wọn yóò mọ owó lulẹ̀ ni. Ẹni tó bá mọ tán pè Seven Book of Moses, tó bá ní dájú tó original tí máa bẹ lọ́dọ̀ ẹ̀ tó ó bá àwọn confam orúkọ Ọlọ́run directly. Èmi gan wà tó yẹ pé tó o bá mọ̀ ọ́n pè, tó o bá ṣe pé nǹkan lè máa ṣe ọ́. Èmi wà tó yẹ pé tó o mọ̀ ọ́n pè gan, tó o bá ń pè gan, ara rẹ̀ yóò máa dágbóná sínú ni. Kì í ṣe pé a kà ń lo Bible verse láti máa fi gbàdúrà pé àwọn ibìkan tọ́lọ́run sọ pé ìbọn Ọlọ́run sọ wípé tí kìíní kan àyẹ̀wò máa pàlejò. Ìyẹn kọ́ láwọn direct orúkọ Ọlọ́run. Àwọn ẹlẹ́sìn kan àbálẹ́yìn náà Ọlọ́run ṣàánú wọn náà débẹ̀ débi pé òǹkálùkù mọ limitation ẹ̀. Òǹkálùkù dẹ̀ dọ́gba wípé lọ́dọ̀ àwọn àfa o, nǹkan mẹ́rọ̀dọ̀ àwọn àfa o, nǹkan mẹ́rọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì o, nǹkan mẹ́rọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn kàbálẹ́yìn o. Òǹkálùkù dẹ̀ ara ń lo ìgbésí ayé léyìí tí ò ní ní anybody lára. Ṣùgbọ́n nígbà tí àwọn tí àwọn yìí tí wọ́n dé, òǹkálùkù fẹ́ mú tiẹ̀ dé, òǹkálùkù fẹ́ wá mú ntí ó jẹ́ tuntun kẹ́ni bá sọ pé àbí eléyìí náà èyí tó mú wáyé gangan ló dáa. Wọ́n condemn gbogbo àwọn iṣẹ́ tàná. Ẹ wá lọ wò ó, àwọn àbàtà náà wọ́n mọ kéwù, wọ́n mọ kéwù. Ẹ wá dúró bẹ̀rù Ọlọ́run ti bẹ̀rù ọ̀dọ̀ wọn. Ẹ wá dúró gbà fún táwọn kan, àwọn ọba àná tẹ́lẹ̀ tán gbà fún Islam gbà náà lọ́hùn yẹn. Wọ́n yìí máa ń ṣe èèyàn lásán. Kò sí nǹkan kan tó o fẹ́ ló mọ̀, o fẹ́ jẹ́ nù Islam tọ́lọ́hún fún ọ rí táwọn náà ò ti fi oògùn wọn dé. Láwọn tí wọ́n wà níbì kan tẹ́tù mọ́ rí wọn tún mọ́ àpíà bomi. Àwọn tí wọ́n pa tí wọ́n tún mọ́ làpájí. Àwọn tí wọ́n wò pé ẹ ti káwọn mọ́bì kan tí wọ́n tún ronú pé kíni kàkà kílè oṣù ilé ó yà ṣá ni wọ́n yà dígí àbí kí wọ́n dòkúta tí wọ́n wọlé ni. Tí tẹ́nìkan ò ní sọ pé yes àrípa láwọn tí à ń sọ yìí. Wọ́n ṣe gbóná bí àpárá tó, wọ́n mọ̀ tẹríba fáwọn àbá wọn, wọ́n mọ̀ tẹríba fáwọn ìmáàmù yẹn. Ọ̀nà owó làwọn ìmáàmù yẹn lò láti lè fi jákàrà báyìí gbà fún wọn? Ó yẹ ká kọjọ ronú ẹ̀. Àwọn báwo ni wọ́n ṣe strategize láàrin wọn tí wọ́n fi capture wọn, tí wọ́n fi di pé wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ wọn ní orúkọ Islam? Àwọn ò wá ronú sí. Ó ti yé, àwọn ò wá ronú sí. A ronú sí. Ah, bàbá Khalifa Tade Agbétókun, ṣẹ́rí tí ẹ bá mọ̀ ó ní kí ẹ ra mọ́ sọ, ntẹ́ ẹ bá ti mọ̀ kí ọ̀rá dákẹ́. Orúkọ Ọlọ́run bẹ o. Orúkọ Ọlọ́run bẹ o, yàtọ̀ tí játijàti tó kálukú wa ń dì mọ́ra káàkiri o. Àìsí tí ń jẹ́ kàn bá mọ́ ló bí tí ń kálukú akọ́ra sí o. Tẹ́ ẹ bá pe orúkọ Ọlọ́run gidi tó jẹ́ orúkọ Ọlọ́run direct, orúkọ Ọlọ́run tẹ́ ẹ bá lọ́dọ̀ àwọn wòlíì Ọlọ́run, ẹ̀yin náà mọ̀ wípé ẹ pé nǹkan o. Kò sí bó ti máa pè é tó o bá ti pa ẹran ẹlẹ́mìí fún nǹkan tí ń ṣe ọ́nù, ó mọ rí táàrí, ó mọ gbóná wọnú ni. Kí ló bí tí tá bá ṣàdúrà ká ṣe sàárà, ká pa ẹran, ká ṣe kinní kan, ká fáwọn èèyàn ní tútù báwọn àgbàlagbà John ti máa ń ṣe? Torí pé wọ́n ní kọ̀ǹfàmù orúkọ Ọlọ́run. Kódà kó jẹ́ Siru Ya Latif nọ́mbà fún ọ tó jẹ́ confirm one tó ní tó pé kò sí ni ó gbọ́dọ̀ pa nǹkan. Ká ní pé ẹni tí wọ́n máa ń sa sèfí jù ni tán fún ọ ní sórí sèfí gangan wà, sèfí inú àràd tí ṣètò Tìjàní tí wọ́n list gbogbo àwọn orúkọ àdúrà wọn lẹ̀. Tó bá sì ń sà yẹn, ó lè ara lè mọ́ gbóná tó nǹkan. Ṣùgbọ́n èyí tó jẹ́ kùbúrẹ́ sèfí, ọ̀dọ̀ àwọn àgbàlagbà nìkan ló wà. Bí yẹn bá pe orúkọ Ọlọ́run sèfíùn dáadáa tó jẹ́ kùbúrẹ́ ẹ̀, oorun tó bá ti ń sùn lọ́jọ́ tó bá ti ń sà ló ti máa rí àwọn sùwọ́dù lọ́wọ́ rẹ̀ láwọn idà tó lágbára tí ó wọ́n kọ́ mọ̀nàmọ́ná tí ó rí ṣe wò. Tọ́lọ́run bá dẹ̀ ti ní pé kí wọ́n ṣe nìka rẹ̀ fún ọ lówó ti mọ̀ pé wọ́n gan ti di nǹkan, ẹnìkan ò gbọ́dọ̀ kórìí rẹ̀ ń bi gbogbo àwọn tí ó jẹ́ àwọn mọ́lákù àti gbogbo àwọn tí wọ́n rò pọ̀ mọ́ orúkọ Ọlọ́run yẹn ni wọ́n mọ lọ́mọ ni Ọlọ́run ó mọ lò tí wọ́n mọ tí wọ́n mọ táwọn tó mọ bá pàdé lára rẹ̀. Ó wàá sà bí wọ́n ti mọ̀ ń sà, ó ní í ṣe tó yẹ kó o ṣe, ó ń fi ẹ̀mí ara rẹ̀ ṣeré nù. Ọ̀rọ̀ ọjọ́ mi ní ká nípa prayer ni ní orúkọ Ọlọ́run tó ń dórúkọ Ọlọ́run ti Islam o, àjogúnba Ọlọ́run ti kárapá ni wàláì tàlẹ́ sọ̀rọ̀ tó bá ní lóyà kù pé a ní wàláì Ọlọ́run jogún ẹ̀ fáwọn torí wa. Èmi ò kì í ṣe pé a ṣẹ̀ ń wá káàkiri, ó ń bẹ ní àpò gidi sàǹsàn ìyá ìdààmú wáyún kiri. Àwọn lè ṣe pé báwọn àgúnmu tá a fẹ́ gún àwọn àgúnmu ibà kankan tàbí mọ́ sọ pé ẹ dákun ẹjọ́ sí ẹni ń bẹ̀ wọ́n.
Ṣùgbọ́n pé orúkọ Ọlọ́run, wọ̀lẹ́ àjogún alọ́dọ̀ àwọn òbí ọlọ́ òun ló jẹ́ ká lè sọ̀rọ̀ ń pa orúkọ Ọlọ́run, torí pé tí ayé tá a wà yìí, àwọn tẹ́ ẹ̀rù pọ́n ọmọ Ọlọ́run, tí nǹkan míì bá déwájú wọn, tẹ́ ẹ̀ mọ̀ fojú pé Ọlọ́run wò Ọlọ́run ni, tí kì í sì sọ Ọlọ́run ní bẹ lábẹ́ àwọn Ọlọ́run ló jẹ́ ká dá mọ̀. Tí nǹkan kan máa ń dún bì kan, ní tó ń dún bì kan tí kì í bá ṣe pé Ọlọ́run níbẹ̀ lọ́ndà rẹ̀, táwa bá ti rí i á ti mọ̀ pé eléyìí Ọlọ́run kọ́. Ló fà lámọ́ fi sọ wọn gbà pé tí ó bá jẹ́ pé torí tọlọ́run tànábì ó ní ìmáàmù fi rò pé àwọn fi wà lórí ipò ìmáàmù yẹn, kò sí nǹkan kan tó ní láti sọ pé ẹ wò wàhálà ìgán pọ̀, ṣèbí Ọlọ́run la fẹ́ ṣe, a lè ṣe ìtọ́lọ́run káàkiri níbòmí, ẹja lọ bòmí. Kí ló ń fà tó ń kálukú sọ pé ànígbà? Kí ló ń fà tó ń kálukú fi mú lọ́ọ̀yà wá? Kí ló kà tó sọ pé ìmáàmù ò gbọ́dọ̀ gbà? Kí ló fà tí àwọn kan fi ń gbọ́rọ̀ tán fi ń fi èpè ránṣẹ́ sí kábíyèsí? Kí ló fà táwọn kan fi ń fi èpè ránṣẹ́ sí rábítà? Táwọn rábítà fi wá wà fọ́ọ̀sì pé ẹ wò kálẹ̀ ọ̀rọ̀ ni mo ti withdraw ara mi, mo ti jáwọ́, mo já apá, mo já ẹsẹ̀ mi kúrò ní ọ̀rọ̀ yìí. Lẹ gbọ́dọ̀ máa fi kí gbogbo àwa tá a wá dúró ti òdodo láti jẹ́ pé ẹ̀yin ò rí ìrìn rí ntí ìṣẹ̀lẹ̀ ntí ìṣẹ̀lẹ̀ ntí ìṣẹ̀lẹ̀ ntí ìṣẹ̀lẹ̀ rèé, ntí ìṣẹ̀lẹ̀ òun lè wọ́n gbọ́dọ̀ wá ronú sí pé kí ni yóò jẹ́ sọ́ọ̀sì ẹ̀. Inú mi wá dùn tó já sí pé wọn mímẹ́ ṣe ń pé lọ́ba níkà kan lárú ẹ̀ pọ̀ jù gẹ́gẹ́ báwọn kan ti ń fojú wò, because ọ̀pọ̀lọpọ̀ wa láàárín rẹ̀ rí ìsàlẹ̀ odò, ẹni tó sì tó ríran rí ìsàlẹ̀ odò nìkan ló lè sọ ń pa rẹ̀. Wọ́n parọ́ pé lọ́ba níkà ni ọjà lójútu ọ̀rọ̀, wọ́n pariwo kan sọ pé ìkànnì àwọn ayélujára kan ló ní ọjà lójútu ọ̀rọ̀, wọ́n táàgì olóríire pé olóríire TV ní ọjà ká lójútu ọ̀rọ̀, wọ́n ń táàgì àwọn tí wọ́n pè ní múfútì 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 mú tó di múfútáò, wọ́n ń táàgì àwọn sálábí sàlàfì sàlàfì tó di sàlàfì sílífà bíwò ní akẹgbàgòdì ṣe wí. Wọ́n dẹ̀ ń táàgì ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan náà táwọn náà rí jẹ́bi mọ̀dàrú. A rí wípé àwọn tí Akéwùgbàgòdì tán mímẹ́ṣẹ̀ nìyẹn, wọ́n dẹ̀ tán táàgì Onsaka, according to èmi ò mọ ẹni tán pé Onsaka, wọn ló Onsaka of Lagos, pé kó kálukú wa yanjú ẹ̀, pé wọ́n àdẹ gbọ́dọ̀ má rí yanjú. Àwọn tó fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn dà, àwọn tí wọ́n rí ọ̀rọ̀ ara wọn yanjú ni wọ́n yanjú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn tó fẹ́ yanjú ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn fún ọba ní ọjọ́ 7 ultimatum kó fi sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, torí àwọn ó sọ fún ìjọba pé kíjọba ó yọ. Àwọn tó ń gbé ọba ṣépè sáwọn yẹn ni wọ́n wà láti wá mójútó sí ti ń ṣẹlẹ̀. Àwọn tó já sí pé wọ́n fojú àgbàlagbà wora wọn, tó lè já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọdé ni wọ́n, sáwọn yẹn ni wọ́n yọjú ọ̀rọ̀. Àwọn tí wọ́n tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn fẹ́ wá fíṣítì kábíyèsí láàfin wọn, sáwọn ni wọ́n wà yọjú ọ̀rọ̀. Àbí àwọn tó já sí pé social media ni wọ́n gbà pé ibẹ̀ ni secretariat àwọn, social media náà gbà pé secretariat àwọn, sáwọn ni wọ́n fi social media wọn á yanjú ohun tí ìṣẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. A ní láti dá ọ̀nà padà fẹ́ni tó ní ọ̀nà, ẹni tó ní ọ̀nà ní kábíyèsí. Ibi tí a bá bá gígùn náà là ń bá sọ̀kalẹ̀ ńbẹ̀. Ẹni tẹ́ni kó ṣe tó tó lóun ò ṣe tó ni yóò padà ṣe tó tó tó. Ẹni tí ọba sọ at the end of the day ibẹ̀ lẹ́ẹ̀ padà gbọ́rọ̀ sí. Àwọn rábìtà ti wá, àwọn náà ti sọ fún wọn pé wọ́n fẹ́ withdraw yìí. Ẹ dákun ẹ jọ̀ọ́, nígbà tán bá làwọn ti withdraw, ta ló kù tẹ̀tún fẹ́ gbé wá? Àwọn kìnnì kan NIC NCIA àbí kí náà ti pè, National Committee for Islamic Affairs, wọ́n ti débí, àwọn náà ò rójútu ẹ̀wọ̀n ránṣà. Àwọn Ittihad Islamic Preachers wọ́n ti débí, wọ́n ti yanjú ẹ̀, wọ́n rí yanjú. Sáwọn tí ó já sí pé ọ̀rọ̀ ẹ̀sìn òye tó pé gbogbo ògbà tí wọ́n jàgídíjàgan ni, bí wọ́n ṣe máa báyàn fa wàhálà, wọ́n ṣe máa báyàn fa fìtínà, tí wọ́n máa lọpọlọ béèrè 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 béèrè. Sáwọn yẹn lẹ wá fẹ́, àwọn yẹn náà fẹ́ yanjú ọ̀rọ̀. Àwọn yẹn tó bẹ̀ láti wá síwájú Ṣẹ̀hún. Báwọn ṣe ń yẹ̀yẹ́ Ṣẹ̀hún lórí péèjì tiwọn, ṣé bẹ́ẹ̀ ni àwọn nígbà kí àwọn kan mọ yẹ̀yẹ́ ọba tiwọn lù tiwọn. Ẹlòmíì ò, ẹlòmíì bí ìmọ̀ bí ẹlòmíì ò nínú tó ń rò ní. Àwọn kan mọ̀ fẹ́ máa ta sí ọba wọn, yóò sáré jáde láti máa defend ọba tiwọn. At the end of the day, òun wà á jókòó pẹ́tẹ́mù.
Yóò jókòó bọ̀kọ̀ àbọ̀kọ̀, yóò máa fi ọ̀rọ̀ tí ò dá, yóò máa fi ránṣẹ́ sí kábíyèsí tí ó ti wá. Ìyẹn ló fẹ́ gbéra wá láti ìlú ẹ̀ láti wá yanjú ọ̀rọ̀. Ó yẹ máa bọ̀, ẹ wá yanjú ẹ̀. Wọ́n ti da gbogbo ẹ̀ léyìn lórí ìsìn pé ẹ wá, ẹ lọ sọ ẹ̀bẹ́ yìí lẹ́nu ní kàlù, ẹ̀yin lẹ́mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ̀yin lẹ́mọ̀ yàn án bú. Èèyàn tẹ́ wá mọ̀ bú yẹn, ẹ wà mọ̀ bú dáadáa lásìkò tá a wà yìí. Ẹ wá bọ́ tàkẹ́ wá yanjú ẹ̀, ẹ wá pé ìpàdé kínní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè làwọn èèyàn yanjú ẹ kí ló dé tẹ́ ẹ̀ pa àwọn alìsúnà tẹ́ ẹ̀ pè wọ́n sí kínní kan? Ẹ rí i pé bàbá tó gba góòlù fún bàbá Dr. Sharof, wọ́n fún wọn ní accolade tó lágbára pé alìsúnà kan táwọn mọ̀ tó confam nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí kódà sí ọ̀rọ̀ wọn làwọn kọ́ plé o. Ṣe gbọ́dọ̀ tán sọ ìgbéraga nígbéra sánlẹ̀ ńgbà ń pè mufti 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 tán ní muftau nísìn, ṣé kò mọ ṣẹlẹ̀? Ṣé kò já nǹkan pa o? Ṣé kò já nǹkan pa o? Ó já nǹkan pa o náà. So àwa dákẹ́. Ìgbà tá a ti ẹ̀dákẹ́ òun tá a ṣe láìfù lórí ọ̀rọ̀ yìí, a rò pé ẹ ti rí gbogbo ẹ̀ rí yanjú ni. Ní tá a sì dákẹ́ fún ni pé a fẹ́ wo rìsọ́ọ̀tì àwọn rábítà, káwọn ohun tí wọ́n gbé jáde. Ṣùgbọ́n tá a bá pàdé nígbà tí mò ń wo láìfù yẹn lánàá, inú mi bàjẹ́ pé ah, ẹ tún gbọ́n tí ẹ̀bá Akégbà Gold sọ. Kò sí ẹni tí ó lè ẹgbọ́n ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ kẹ́ni bá wọn pé àwọn people yìí, they are very wicked. Èèyàn burúkú, kò sí tẹ́ ẹni tí tó lè tẹ́ wọn lọ́rùn. Wọ́n nígbà táwọn kan wá táwọn ò ṣe life, wọ́n ní alábòsí làwọn, wọ́n ní ọ̀gá alábòsí làwọn nítorí pé àwọn ò gbé life. Wọ́n náà tún wá gbé life. Wọ́n that the same people ló tún sọ fáwọn wípé, Allahu Akbar, that the same people ló tún sọ fáwọn wípé kí lẹ gbé life sí. Wọ́n ní kí lẹ fẹ́ ṣe tí ó tẹ́ àwọn people lọ́rùn náà. Àwọn dẹ̀ ti rí pé ó dà pé àwọn náà fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, kán lọ yanjú èyí báwọn náà ń tì í. Bàbá Akégbà dẹ̀ sọ pé tí ẹni tó bá ń bẹ lórí ipò ìmáàmù rẹ̀, kò ní ó mọ̀ débi tí ó fẹ́ dé. Yóò dẹ̀ sí ń bẹ̀ náà nídàkejì náà, kò ní kó mọ̀ débi tó fẹ́ dé. Wẹ́ẹ̀ tẹ́ ẹ̀ fún lórientation peace, tẹ́ ẹ̀ fún lórientation àlàáfíà, tẹ́sà máa kì láyà, ẹ̀ máa kì láyà, ẹ̀ máa kì láyà. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní nǹkan ń ṣe, ní nǹkan rún mọ́ lára lábẹ́nú tí wọ́n lè wí bọ́ síta. Àfi ká ṣáà sọ gbogbo ilé ayé, ká sọ di ilé ayé ogun, ká ronú pé ẹni tó bá ẹni tí Ọlọ́run ti àwọn tí tọ́lọ́run ti dá pé láwọn àbá yẹn, ká ronú pé báwo la ṣe fẹ́ dìfẹ́ wọn tá mọ́ wálẹ̀, tájẹ̀ kan mọ̀ pé kò sí nǹkan gọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wa gan-an ní nǹkan bẹ táwọn náà mọ̀ pàkítàláìsì ara wa. So result yẹ àti ìsọpá rí result yìí, ṣùgbọ́n according to ta gbọ́dọ̀ Akégbà Gold yẹn, kì í ṣe nǹkan tí ó dùn mọ́ kálukú nú. Wọ́n bá pẹ̀jọ́ mọ́ yanjú ẹ̀. Ẹ rí i pé mo wá slash Senator Buhari lórí Central Mosque tí wọ́n kọ́. Àkọ́kọ́ náà, èmi ò kì í ṣe olóṣèlú, èmi ò kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé a ní láti fi ẹnu wa kọ́ọ̀sì sílẹ̀. Àkọ́kọ́ náà, gbogbo àwọn tẹ́ ẹ bá rí tọ́lọ́ ń kára pé tọ́lọ́ ń bá gbé jáde lÓgbómọ̀ṣọ́, gbogbo a gbọ́dọ̀ gbà wípé ògo tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, kì í ṣe ògo fún ìlú mi o. Ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ òṣèlú, ká gbé sápá kan. Gbogbo ohun tó bá jáde ní Ògbómọ̀ṣọ́ tọ́lọ́ ní pé kọ́wọ́ wọn kó dé òkè, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ gbà pé eléyìí o, fáàrí tiwa ni, ògo tiwa nu. Ẹ wo General Lágbájá tó dolóògbé lẹ́yìn mẹ́ta yìí, ẹ wo báwọn èèyàn rẹ̀ ṣe ń sun ẹkún, ẹ wo bí wọ́n ṣe ń ṣépè fún àwọn tí wọ́n poison tí wọ́n náà pa, ẹ wo bí àwọn èèyàn ṣe ń, àwọn aráàlú ẹ̀ ṣe ń fi ṣe fáàrí pé ògo inú ilé àwọn ló kù yìí, ògo òlú àwọn ló kù yìí. Ẹ wo ohun tí wọ́n ní ọba wọn ń ṣe, ẹ wo bọ́ba wọn ṣe ń parọ́ tó ń sọ pé Ọlọ́run dákun mọ́jẹ̀kọ́kùnrin yòókù àdéhùndọ̀bí ó mọ̀ padà kú. Kí ló fà á? Torí pé wọ́n mọ ògo òlu tiwọn ní ògo òlu tiwọn. Wọ́n dá ń tọ́lọ̀ ń ṣe fáwọn ọmọ lóore. Ẹni tá à ń sọ yìí ńgbà tí ń bẹ láyé, á ra wọn tí wọ́n bá sọ̀tá, á ra wọn tí ò ní fẹ́ tiẹ̀ kó dànù ẹbí tó ti bí, á ra wọn tó já sí pé wọ́n sì ẹ̀ ní fẹ́ràn rárá. Ṣùgbọ́n at the end of the day, ńgbà òkú tán, kálukú náà rí pààtì ẹ̀. Nàìjíríà gan mọ̀ wípé àwọn lùzì ọkùnrin kan tọ́lọ̀ ń ṣe lólóòótọ́ tó dẹ̀ kíní.
Courage person èèyàn. So kí la fẹ́ fàjáde ń bẹ̀ ni pé Senator Ọmọ́táyọ̀ Buhari, ògo òlú Ògbómọ̀ṣọ́ ni, no matter irú party tó wà wù kí wọ́n wà. Bàbá wa Ọlámíjù Àlàó Akálà, ògo òlú Ògbómọ̀ṣọ́ ni, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn honourable tí wọ́n represent àwọn àyè kọ̀ọ̀kan l'Ógbómọ̀ṣọ́, ògo òlú Ògbómọ̀ṣọ́ gbogbo wọn. Gbogbo àwọn tí adẹ̀ ń kọ́ táwọn social media yìí, gbogbo ẹ̀ pátá láàrí wípé àwọn ìjọba náà ti sáìn. Ṣé ń pa títì tẹ́ ń fi sọ̀rọ̀ pé títì Ògbómọ̀ṣọ́ ò da, wọ́n ń kọ́ mosque, wọ́n ń ṣe Central mosque, àwọn kan tiẹ̀ ní pé ogun aládàáni ni, kì í ṣe tí gbogbo yẹn lè jàǹfààní. Ṣé wúrò ẹ̀ lọ́ ayẹ kán mọ̀ pé vice president wa, ẹ worú àpọ́nlé tí bàbá yẹn ṣe fún ìdílé wọn àkọ́kọ́ nu. Ẹ worú àpọ́nlé tí bàbá yẹn ṣe fún Ògbómọ̀ṣọ́ láti pé wọ́n kọ́ mosque. Bẹ́ẹ̀ bá wò pé lọ́dọ̀ tí pé mosque ò tó torí tí wọ́n lè máa gbé vice president wa lórí ẹ̀ láti wá máa ṣí. Vice president Nàìjíríà, ẹnìkan tí Ọlọ́run ṣàánú ni, torí tẹ́ bá ń rí wọn lọ́jọ́ yẹn gẹ́mọ̀ pé eléyìí wọ́n gbádùn Ọlọ́run, wọ́n dẹ̀ mọ́ ń fẹ́ràn tí ó bá jẹ́ ẹ pé ẹni tó yẹ pé tí wọ́n bá fi ẹ̀jẹ̀ tó bá fi bí ni ẹ rí traces lára ẹ̀. Wọ́n dẹ̀ sọnù statement gangan pé vice president gangan ló pè àwọn pé mò ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ o láti wá sí Central Mosque. Wọ́n náà wọ́n ní ah ah, wọ́n ní wọ́n wá tún wá pa àwọn padà pé àbí inú rí o dùn pé kí n wá ni. Wọ́n ní ara inú àwọn dùn, kódà oríire ní o nǹkan kan wípé àwọn fẹ́ sí mosque lásán, vice president ní tẹ̀lé àwọn wá pé ìdùnnú àwọn ni. Wọ́n ní lójú ẹsẹ̀ náà làwọn dẹ̀ ń pe gbogbo àwọn àbá àwọn yẹn, àwọn kábíyèsí ni. Báwọn kábíyèsí ká ẹ fẹ́ sí mosque rẹ̀ Sani pa ní impromptu ní ẹ má bínú, nǹkan báyìí báyìí kò ní ṣe báyìí ló warrant ẹ. Títì tá a sọ, federal government ti approve ẹ̀ now, federal government ti approve ẹ̀, and a lot of things táwọn pé ah, ó yẹ kán ṣe, ó yẹ kán ṣe báyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ti ṣe ń kọ́ yóò tà mí mention. Mo fi sọ pé irrespective parties tó bá wù kí wọ́n wà, ẹja gbà pé ògo ìlú Ògbómọ̀ṣọ́ nù. Káwa náà mọ̀ ṣe kí ni o, ká mọ̀ bomi rín. Mélòó mélòó nú ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ìlú kọ̀ọ̀kan tó yá sí pé wọ́n láǹfààní àti gbèrú vice president yẹn kan gbé wá. Ẹ wúrú àwọn statement vice president tí wọ́n deliver, ẹ wo àwọn speech yẹn, ẹ wúrú akórè tán fún kábíyèsí. Gbogbo ẹ̀ pátá ó ṣe kí ni o, ó ti wà ní àkọọ́lẹ̀. Gbogbo ẹ̀ pátá ó ti wà lórí kí ni o, ó ti wà lórí net, tó túmọ̀ sí pé Facebook ó keep ẹ̀ pamọ́ títí dìgbà tí ó bá tó padà mọ́ wúlò ni. So ẹ dákun, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn ká mọ̀ yẹn ká mọ̀ fi mọ́ ronú pé àbí torí pé kẹ̀wé ọ̀nà ṣe kíní kan ní Islam ṣe kíní normal normal. Wọ́n kọ́ mọ́ṣáláṣí tiwọn, ó dẹ̀ jẹ́ mọ́ṣáláṣí tí ó wuyì, àríyìn tó wuyì jù bẹ́ẹ̀ lọ ní other state, tó já sí pé àwọn tí wọ́n jẹ́ olùṣèjọba náà ni wọ́n kọ́ èbí mọ́ṣáláṣí tàdọ́múnù tí wọ́n wó ní Ìwòròdú bẹ́ẹ̀ yẹn, tí kíní gáràjì tí Ṣèyí Mákindé tó ń kọ́ tó gbàgbé kọjá. Ẹ wo èyí tí Ṣèyí Mákindé padà kọ́ fún wọn, ẹ wo bí gbogbo ayé ṣe lọ ń visit àyè yẹn sí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà ń bẹ̀ sí. So kì í ṣe nǹkan tí àyè tó lè tá máa fi gbàgbé. Ẹ gbọ́dọ̀ gbà pé ìtọ́lọ́run ṣe fún ọlọ́gbọ̀n wọn ṣọ̀hún o, a gbọ́dọ̀ mọ iye ká gbà pé ìyẹn tí Ọlọ́run ṣe fún wa ń wo wà láìtàlélá sọkọ, oore ńlá ayé àtàlìkíámọ̀ ni, oore ńlá ayé àtàlìkíámọ̀ ni, àwa gbọ́dọ̀ gbárùkù tì mọ́. Àwa fàṣìkò ibẹ̀ lọ́hùn Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun mọ́ṣáláì fún l'Ògbómọ̀ṣọ́, mọ́ṣáláì fún wa ní peace tí a mọ̀ sí àlàáfíà, ìrọ̀rùn. Ọlọ́run dákun mọ́ṣáláì gbèsè Ògbómọ̀ṣọ́ l'Ògbómọ̀ṣọ́. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ o l'Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀, Ọlọ́run dákun kó wa ká kúò. Ntí ó sì lè ka kúò náà ní kí gbogbo wa ká gbìyànjú kájọ panupọ̀, kájọ máa sọ òdodo lẹ́nu, kájọ gbà wípé àwọn tó bá ń sòdodo, àwọn la gbọ́dọ̀ fi gbogbo ohun tá a bá ní ká fi support. A rí i pé gbogbo ohun tí kábíyèsí ń kọ́, gbogbo tí kábíyèsí ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wa a tún rí i pé àtúngbọ́yé ọ̀pọ̀ ń bá wọ́n ṣe láìfọ̀ ọ̀rọ̀ yẹn sí tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń try láti misquote ọ̀rọ̀ kábíyèsí pẹ̀lú tó wà nílẹ̀. Kábíyèsí lọ́kàn tó dáa, wọn dẹ̀ fẹ́ kílù àwọn ó dàrú, wọn fẹ́ kílù àwọn ó bàjẹ́. Síbẹ̀síbẹ̀ àwa tá a wá la ń tá a wá la wá wà ń bẹ́, a gbọ́dọ̀ gbárùkù tì wọ́n, torí pé ọba yìí ọba dáadáa ni, kì í ṣọba lábòsí, kì í ṣọba tí máa ń purọ́, kì í dẹ̀ ṣọba tí ó máa ń gbè lẹ́yìn àbòsí, bí kì í ṣe wípé wọ́n sọ òdodo bó ti wù kó rí. Wọ́n sọ òdodo bó ti wù ṣe kí ni o, bó ti wù kó rí. So wọ́n yàtọ̀ sí ẹni tí yóò mọ̀ fowó wọn sponsor aburú. Gbogbo ẹni tẹ̀ tí ń fowó yín sponsor aburú, tẹ̀ ń fowó yín sponsor tí ò da lórí Ògbómọ̀ṣọ́ náà, ẹ̀yin nu Ọlọ́run nù. Tẹ́ bá ń jẹ ní Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ajé ní Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ ń bí sínú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ dẹ̀ tún dalẹ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ náà ó da fún kó wà. Ṣùgbọ́n ní tèmi ni wípé ẹja pẹnupọ̀ ká sọ òdodo, ká sọ òótọ́ ọ̀rọ̀, kí òótọ́ ọ̀rọ̀ ń kó lè bá a jẹ́ káwa náà lómìnira tó dáa. Ọba Ghandi ti bọ́ ọwọ́ tí wọ́n lẹ̀ o, torí pé wọ́n ti dúró lórí òdodo, wọ́n dẹ̀ ti sòdodo, wọ́n jẹ́ kí gbayé mọ̀ òdodo. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí Ọlọ́run kádàrá bẹ́ẹ̀ náà, ọ̀nkàkù náà ti dúró, wọ́n ti sòdodo. Àwa ló wá kù sí lọ́wọ́ káwa náà ṣe kíni o, káwa roko mọ́ òdodo yẹn, kó òdodo yẹn kó lè bá a sọ wá di ẹni tí àwa náà fi di ẹni táwa náà fi di ẹni táwa náà fi láàrin ara tiwa. Ṣùgbọ́n tó bá yìí sòdodo, wàhálà àti gbàdégbà òní ọmọ bára rẹ̀. Ẹ jẹ́ kí a tún sáré gbọ́ ọ̀rọ̀ ìgbéraga yìí, ká fi lè mọ̀ pé ìgbéraga kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ gbìyànjú láti máa fi kún àlámọ̀rí ìgbésí ayé wa. A fi ọ̀rọ̀ yìí, a fi kírẹ́dìtì Dr. Sharof, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì inú àwọn alìsúnà tí gbogbo ayé sì gbà fún pé ẹni tí wọ́n sòdodo ni, wọ́n sì dúró lórí ntọ́lọ́hún ṣe fún wọn, wọ́n sì wo oyè ayé, wọn wo kankan lẹ́yìn pé kí wọ́n sọ tí Ọlọ́run bá wí, kẹ́ndẹ̀ sọ ní Kúránì náà bá sọ. Ọlọ́run dákun mọ́ṣálá ìgbà àdúrà kó wa o. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ ń bá fẹ́ kó wọlé, ẹ ń bá bọ́ studio line wa, àtàgé láàárọ̀ yìí ó pè, ṣùgbọ́n intentionally àfẹ́ gba kọ́ọ̀nà láàárọ̀ yìí. Ẹni tó bá dẹ̀ fẹ́ pè ó lè pè tó bá mọ studio line. Ẹ jẹ́ ká gbélé kára wọn fi ṣàgbéjára, tá bá ti gbọ́ tán á mọ̀ fi yẹn fi ṣe ìdágbére fún kó wa. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ mi pọ̀ láàárọ̀ yìí. Adéyẹmí ó lè lórúkọ mi o.
Wọ́n gbà, wọ́n gbà, ọ̀ràn dé sí wọn lọ́rùn. Ẹ ti fà wá jẹ náà. Bàbá ń gbéraga, kò tí ì tó gìnì tí ń mífìn, kò ju róńdó lọ, ń wọra rẹ̀ ń kàǹkà. Ìgbéraga nìyẹn. Bó ti ṣe ń ṣe náà lọ́padà dẹni tó ṣe pé ó ṣubú fọ́nkádànù, wọ́n sà wọn ò ní rí ọ̀sà pé. Ìgbéraga ni ó máa ń bà tẹni jẹ́, wọ́n máa ń sọ ní dẹni tí ò ní padà lẹ́ni, wọ́n máa ń sọ ní dẹni tí yóò padà pòórá parẹ́ nínú ìtàn àwọn ẹni rere láàrin ọmọ èèyàn. Ìgbéraga kìí ṣèyàn lẹ́ni tó ṣe wípé kìí máa látúbọ̀tán, kìí ṣèyàn lẹ́ni tó ṣe pé wọ́n á máa rọ́gbọ́n kọ́ lára wọn, àyàfi tí wọ́n bá fi tiẹ̀ kọ́gbọ́n. Àmọ́ kí wọ́n rọ́gbọ́n kan kọ́ lẹ́nu ẹ nígbà tó o ti kú pé o tiẹ̀ gbọ́ngbọ́n kan téèyàn tiẹ̀ máa tàfẹ́ lómi. Ọgbọ́n wo ló wà lórí wèrè? Ọgbọ́n wo ló wà lórí onígbéraga? Wèrè lónígbéraga, torí pé yóò para rẹ̀ run ni, yóò para rẹ̀ run láyé, yóò sànà kí tòun ọmọ dà lálùkìyàmà. Bóòlù yẹn ṣe jẹ́ wèrè jù bá ń lọ. Ọgbọ́n wo ọba kọ́ lọ́dọ̀ wèrè rẹ̀? Ọgbọ́ngbọ́n kankan, ọgbọ́ngbọ́n kankan ló fi ń wúra rẹ̀, ọgbọ́ngbọ́n kankan ló fi jọra ẹ lójú. Ọmọ pé téèyàn bá fẹ́ ga láyé, ìtẹríba lèèyàn máa ní. Ọmọ pé téèyàn bá fẹ́ jẹ́ ẹni tó láàmì láàka nínú ìgbésí ayé yìí, ìyẹn máa tẹríba ní. Olúwa ẹlẹ́dàá wa nínú òfin rẹ̀ gẹ́gẹ́ bá Nàbì sallallahu alaihi wasallam ti ṣe fi hàn wá, ma tawada'a rajulun lillahi illa rafa'a. Ẹnìkan ò ní tẹríba fún Allah àfi k'Olúwa gbéga. So ó sì túmọ̀ sí pé ẹnìkan ò ní ṣègbéraga àfi k'Olúwa parun. Rí délé, ọ̀nà tó ń gbà ń ké sọ̀nà tó dáa o, ọ̀nà orí ibùsùn.